Láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ènìyàn fẹ́ ní fọ̀rọ̀ bí o bá ṣorí ẹni. Ayé tótó, ayé tótó, ayé máa le. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ilé ayé ta wà yìí o. Ayé yìí ogun ni. Ayé tótó, ayé tótó, ayé máa le. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ọ̀ èmi ọmọ ní ọmọ kan yẹn wà ìgbọ́kànlá yẹn wí ilé ayé, ilé ayé tótó, ilé ayé, ilé ayé, ayé ogun, ayé gba jẹ́jẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní ká ṣe, ayé gba jẹ́jẹ́. Mo kí ọba ìlú, bàbá ya kábíyèsí Ọwá Oyè, Ọba Enoch Adéwọlé Akínyẹmí Ọ̀yọ́ second. Mo kí pé àjíǹde ara máa jẹ́ yín o, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín. Ìdèrà wí pé kí n àkèmẹ̀sí yájọba sí bí bá ti ń lọ láyọ̀ ni a máa bọ̀ láyọ̀. Mo dẹ̀ kí gbogbo ọmọdé ìlú àti àgbà ìlú, ẹ̀yin ẹlẹgbẹ́ mi àtọ́ni mo jùlọ. Ní ṣókí, ọ̀rọ̀ ìlú lórí bí ìlú yà ṣe lè secure ìdáàbòbò, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀rẹ́. Mo dẹ̀ fẹ́ kí n máa fọkàn kan máa bá mi lọ. Kó bá níbi kí wọ́n ti wrong, kí pàkíyèsí mi. Ìpàkíyèsí mi. Ní ìjẹni ní àwọn Fúlàní bòròró agbénipa ní ọ̀la ọ̀lẹ̀ sí ilé ìjọsìn kí wọ́n pè ní Francis Catholic Church nílùú Ọ̀wọ̀ ní ẹ̀sọ́sẹ́ ní ọ̀la ba ilé jẹ́, kí wọ́n bọ̀nà jẹ́ níbẹ̀, kí wọ́n pa ọmọdé, kí wọ́n pa àgbà, kí wọ́n pa ọkùnrin, kí wọ́n pa obìnrin. Ó dẹ̀ ṣe láàánú pé a nílùú kó sì jẹ́ pé a ní security. Ó burú jáì o. Ọdún bá dẹ̀ bà torí pé ibi ẹ bá ti sí ogun yẹn ni iye mọ oore ọ̀fẹ́ kí ní àti àǹfààní kọ́ lọ́n fún yín. Ìlú bẹ́ẹ̀ lábalẹ̀ sí kan méjì jọ̀sẹ̀ kọjá pé ìgbì fadami wí aya yín sí mọ́ kẹ́ ẹ wá lọ, kẹ́ ẹ lọ láyọ̀ àti àlàáfíà, àwọn fàyọ̀ pàdé o, kó jẹ́ gbẹ̀lẹ̀ ìbọn dẹ̀ bẹ̀rẹ̀. Kẹ́ ẹ sọ sẹ́ẹ̀ bẹ́sẹ̀ kan bẹ̀rẹ̀ sí yìnbọn párákùrù párákùrù ọ̀pọ̀lọpọ̀ àmì tó yẹn darí ọmọdé. Ẹ bàrẹ̀ bá gbúrò ráyè rí àsí. Kó jẹ́ pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ní la pa lọ bẹ̀bà níwẹ̀ ni. Wẹ́ wọ Ọlọ́run kọ́ bá jẹ́ ọ̀tá lókè, wọ́n mọ̀ ẹ́ ọ́nì sùn o. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yà kí a jẹ́ ọ̀tọ̀kùlú nílùú gọ́jọ́ wọ̀nyí sí ilé pápá kí a lẹ́yìn odi kí kan jọ̀ọ́ kí kan máa fi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ìlú wa yìí. A mọ̀ pé a ní àwọn security, àwọn alámọ̀tẹ́kùn, ṣùgbọ́n a ní àwọn security kí wọ́n gbójú, kí wọ́n dáńtọ́. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀ lọ, ojú lákàná fi sọ́rí. Ẹ̀yà Haúsá kí wọ́n dédé kóra ya láti ilẹ̀ Haúsá kan ya bolẹ̀ bíbà kí wọ́n fẹ́ dáko. Oko kí wọ́n lé pọ̀lọpọ̀ rẹ̀, oko ata, oko ìgbàdo, oko tòmátò, oko ilá. Sẹ́yìn mọ́ ó léwu, ó léwu o. Torí Fúlàní Haúsá ó jìnnà sí Yorùbá o. Bí sí wọn ni, wọ́n lójú àánú o.
Wọ́n lójú àánú rárá rárá àti rárá ni. Wọ́n fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé ó tó kí ká gbára sẹ́ẹ̀ lọ́rọ̀ Haúsá. Kàbá ṣe pàṣẹ ni pé tọba làṣẹ lúlu kí kábíyèsí la kábíyèsí àti ìjòyè rẹ̀ kan pàṣẹ kí Haúsá nìkan mọ́ jẹun gbàláyè kan ọ̀lẹ́ mọ́. Ẹ̀ sì hàn yéé gbélé o. Ayé àtijọ́ bẹ́ẹ̀, ayé òmòrù, àlàyé, láwálí, dábúlà, dóńgó, kí àwọn gbélé á ní wàhálà kankan o. Ẹni àjọ odò kan àjọ dé odò kẹ́bàá èsì mọ́sùlé àlàyé rí níbo fẹ́ràn mi délùgbẹ́. Ṣùgbọ́n ẹ̀yàn yìí ọkàn dédé àtàwọn ìwà dédé kí wọ́n dákọ̀ ata dákọ̀ lánàá ọgbà kamúra o. Ìjẹ́ ìmọ̀ pé níbi ọtí wàhálà dé nílùú ìyàwó mi provision letter ọjọ́ kan mo jáde ẹ ti pẹ́ náà sẹ́yìn náà tẹ̀lé bájọ́ mọ́dé àbíjọ́ sẹ́dẹ̀ wàhálà rẹ̀ sẹ́yìn náà ni ẹni mo dé ni mo bá lẹ́nu ọ̀nà ni mo ti fẹ́ ra ajá, mo fẹ́ rajà lọ́yàwó mi ní ọmọ mi sọ fún yẹn pé ìyá ayọ̀, ìyá ayọ̀, kàpàṣà kàbúsà kàkàbàṣà kàbúsà mújà mọ́jà kan làkà á kíá ìyàwó ti ta sókè, ó ti mú bílíkì olómi kàṣàkúnṣà kàṣà bá kàṣẹ́ ní àkàṣà mọ́ ọmọ yìí wí sí pé ṣerú yẹn ni pé oníyẹ̀fún ọ̀tún làwọn oníyẹ̀fún èèmọ̀ ya mẹ́fìlẹ́sì èèmọ̀ ya ọ̀tọ̀ mẹ́wàá láàrin ní kó ti di pé ọtí àtẹwọ́ra náà ara kí n dọ́dọ̀ ìyàwó ẹ̀gbọ́n mi ní ibùdí ìyàwó bàkádì náà ẹni a máa pọ́n bá ti sọ̀tẹ̀ sí ọmọ rẹ̀ náà máa sọ̀tẹ̀ sí ìyàwó gan fúnra rẹ̀ kí wọ́n ti mí gbé àti gbèdè mí kan lé ẹ lọ mí fẹ́ kan èèmọ̀ kóòtù mi ráǹgì o ìyá kan lẹ́ẹ̀ka jọ sí mí kan lé ẹ lọ ṣùgbọ́n sí ẹni ẹ̀yẹ kan dédé sí á bí gba bẹ́ẹ̀ mẹ́wàá nìkan dédé sí ọlẹ̀ ẹ̀ wọ́n fẹ́ tẹ́gbẹ̀rún kan kẹ́ bá ní jù bẹ́ẹ̀ lọ. A gbọ́dọ̀ fúnra o. Ìmọ̀jà fúnra sórí òlé sùn ó léwu o lásìkò o. Kí n bá jọ sẹ́ ọ̀sẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, wọ́n yẹ kẹ́kọ̀ọ́ àlọ́gbọ̀n o. Lágbára Ọlọ́run, àràmọ́ púpọ̀ wọ̀wọ́ o. Lágbára Ọlọ́run, ẹ̀yà àgbà yìí sì sinna fẹ́ dàgbà, àrà kú sọmọdé o. Bàbá rí a kọ́tọ́kọ́ bàbá mi, bàbá rí a bàbá okùn ọmọ ìyá bàbá wúsì náà. Ike mo bá kú sọmọdé mi Èdùmàrè ajá ọ̀ní kó kú sọmọdé mọ̀ alẹ́ pupa bóra èyí o. Ènílẹ̀ jẹ ènílẹ̀ mọ ìjà ọ̀lẹ. Ohun bàbá ya mi ní pé ká dàgbà ká tó kú lọ dáa jù. Kọ́ ẹ̀ ọmọdé ọba fẹ́ ọdẹ bá la kú sọmọdé èyí ni àwọn ẹ̀hán ní àwọn ẹ̀ka ni. Ẹ̀gbọ́n mi kan lájọ́ lórí ìlú kan pé ní Ẹ̀fọ̀n níjẹta jọ síjẹta ní àbáná gan jọ Monday ìjẹta ọjọ́ Monday. Ah, ikú máa wọlé lọ ni yóò kú ní apàdé ni o. Ọ̀dà akọni mí ní dá akọni níwé ẹ̀dẹ̀ ẹ̀sọ́ ní yẹ kúrọ́ ọ̀kadà náà mi gbé ní lọ. Ìyá yín ká bá ti kú pé ọdẹ ìdájọ́ dọ̀rọ̀ ni ẹ̀ òkú wọn bá kú ní gbígbóná tẹ̀lé ká o. Ẹ̀yàn ni àwọn pẹ́lú àkúdá kan bá dé lu bòmí ni o mi yẹ tẹ̀yìn o wọ́n tẹ̀lé ká o. Kí a máa ní aká bí àjà wọn bá kàn kú rú yẹ ọ́ la kú nínú ṣọ́ọ̀ṣì ikú gbóná ni àwọn pé o wọ́n ti dọ́rùn bọ̀rọ̀ o. Ẹni tá a máa ní aká bí gbóná o. Ọlọ́run ajá bọ́ púpọ̀ wọ̀wọ́ a gbọ́dọ̀ láti fura. Wọ́n dẹ̀ kí àwọn ọdẹ ìlú látọ̀yọ̀ báyà lọ́dẹ chief olọ́dẹ ìrìnsí ilé bàbá Sọlá Adéọ̀gbà fún ẹkú iṣẹ́ takuntakun àti bàbá ya ọ̀rẹ́ ògbóni àgbáyé àti ètò kẹ́sẹ̀ tó Kírìjì heritage. Ọlọ́run máa fún ẹ̀yà sí o. Mọ̀ mi kọjá níwájú ilé bàbá ya aláyé ní àìtẹ̀pẹ́ ni mo mi wo àwọn mọ́tò kan níbẹ̀ nìkan mọ̀ mi pàdé bọ́sẹ̀ àti àdé mi ṣe. Ọlọ́run adé jẹ́ dáa, Ọlọ́run adé fún yín ṣe o. Ogun ya ọmọ sí ilé o, ẹ̀mẹ̀ sí ilé ara jagun ilé o. Lágbára Ọlọ́run kí a fi sílé àbá kí a fi síkò àbá o. Bẹ́ẹ̀ láàrí o. Ìjáfara léwu, ìjà fọwọ́sowọ́pọ̀ kí mọ́jà àgbà Haúsá níláyè kan lẹ́ẹ̀ gbé máa lọ, ó léwu o.